Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín information yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri. Ẹ bá mi pín fọ́mọdé, ẹ bá mi pín fágbà, ẹ bá mi pín fóbìnrin, ẹ bá mi pín fọ́kùnrin. Information tí mo mú wá fún yìí, information tó máa ṣe gbogbo wa lóore ni o, information tó máa jọ ṣe gbogbo wa láǹfààní. Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó bá wù mí tí n bá jáde báyìí, I have something tangible to bring to you, my fans, my mothers and my fathers. Ẹ jọ̀ọ́, nítorí ẹ bá mi pín fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ní ìfẹ́ bàbá wa olóyè Sunday Igboho, ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ gbà pé àwọn Fúlàní wọ́n ń jí àwọn èèyàn wa gbé, ẹ bá wa pín fídíò yìí. Mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ ní ṣe lásán. Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tá à ń ṣe, kò sí anybody tó fún wa ní salary. Nǹkan tá a dẹ̀ ń ṣe is 50-50. Àwa fúnra wa gbé ẹ̀mí wa lé wípé tọ̀ bọ́lọ́run bá ṣe kọ́ ni táwa dẹ̀ mọ̀ pọ́lọ́run ò ní pa wá báyìí. Ẹ bá àṣírí kan tún ti tú báyìí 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 báyìí. Ẹ share fídíò yìí kí ẹ wá gba àṣírí yìí. Tí bá sọ fún yín pé àṣírí wà, ẹ mọ̀ kó wà ní nǹkan. Àṣírí kan ti tú sí mi lọ́wọ́ báyìí, èmi dẹ̀ máa tú. Kí ló dé tó jẹ́ pé ẹ mo máa tú àṣírí yẹn? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá ẹ̀ tó jẹ́ pé lórí púpọ̀ èèyàn nìyí? Kò ń ṣe gbọ́ àwọn àgbààgbà o. Àwọn àgbààgbà kan wà tó jẹ́ wípé tí nǹkan ò bá tí ò bá tí dé góńgó ẹ̀mí wọn, wọn ò ní sọ̀rọ̀. Nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Èmi máa sọ, mo máa sọ, torí video evidence ẹ̀ wà lọ́wọ́ mi. Mo lè ṣetán láti send ẹ̀ gbogbo ẹni tó bá béèrè lọ́wọ́ mi. Mi ní play video evidence yẹn online. Kò tiẹ̀ sí kan tó fẹ́ fèmí ṣe. Kódà gan mo sì lè play ẹ̀, àbí kí tiẹ̀ play ẹ̀ ní kí gbogbo wa rí kan, kí gbogbo àjọ rí kan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ fi ẹsẹ̀ ẹgbẹ́ kan náà, mo máa play fídíò kan fún yín tí ẹ̀rọ náà wá báyìí. Kí ló dé táwọn ìjọba Nàìjíríà tó kàn fi ẹ̀mí wa play politics? Ẹ dúró, ṣé àwọn aráàlú ṣé àjámọ̀ nǹkan kan ni? Ẹ jẹ́ ká mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kí akẹ́rù wa ká fi Nàìjíríà lẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tó ṣe jẹ́ pé àwọn tí wọ́n ní nǹkan kan, àwọn à ń bẹ Ọlọ́run, àwọn less privilege, àwọn tó wojú Ọlọ́run, tó ṣe jẹ́ wípé ẹ̀mí wọn ò jẹ́ nǹkan kan níwájú yín. Ẹni tí ó bá ti wà pẹ̀lú yín, ẹni tí ó bá ti jẹ́ ọba, tí ó jẹ́ politician, tí ó jẹ́ ẹni tẹ́ lè rí lò, you don't care about their life. Mo máa play fídíò kan fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Máa play fídíò kan fún yín. Ẹ̀yin náà ẹ wò, kí ló lè fà á káwọn ìjọba wa kọ́ máa fẹ̀mí wa, kọ́ máa dẹ̀mí wa légbodò? Ọmọbìnrin kan jáde ní last year. Mo ṣe fídíò yẹn, mo wá o, mo kàn fẹ́ fi fídíò yẹn ṣe reference. Ọmọbìnrin yẹn ó wá láti ilẹ̀ Haúsá. Kí n wò ó tí bá sì lè rí fídíò yẹn bíbá yẹn. Ọmọbìnrin yẹn sọ pé bó ṣe ń pa àwọn èèyàn káàkiri, ó ní àṣírí tó wà níbi pípààyàn tó ń pààyàn yẹn. Ó ní àsìkò tó bá ń pa àwọn èèyàn lọ́wọ́, àwọn kan wà níbi tí resources wá wà, tí wọ́n ń wa resources yẹn, tó jẹ́ wípé tó bá ti wá wa resources yẹn tán, ìgbà yẹn làwọn tó yìnbọn tó pààyàn máa sá lọ. Lásìkò tó bá dẹ̀ ń pààyàn yẹn, ẹ̀rí pé army kankan ò ní yọjú, sójà, ọlọ́pàá kankan ò ní yọjú, DSS kankan ò ní yọjú. Mo kàn fi fídíò yẹn ṣe example ni o. Ó ní fídíò kan náà tó wà lọ́wọ́ mi tó jẹ́ àṣírí, tó jẹ́ wípé they only care for people they are able to manipulate. Kí ló dé tí ìjọba Nàìjíríà tó jẹ́ wípé ẹni tó bá ń rí lò nìkan ló máa ń jà fún? Wọ́n pa àwọn èèyàn káàkiri. Látìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn káàkiri, the Nigerian government body language is ẹ máa para yín lọ, kò kàn wá. I don't care. They don't care about us, they care about our well-being. Ẹ bá mi share fídíò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan kan ti ṣẹlẹ̀ nílùú Èkìtì. Ohun tó lè ṣẹlẹ̀ yìí, a ní láti pariwo síta kó má sọ di politics mọ́ wa lọ́wọ́. Gbogbo ìgbà la máa ń pariwo fún ìjọba wípé ẹ empower àwọn ọdẹ wa, ẹ fún àwọn ọdẹ wa lágbára, ẹ fún àwọn local security bí Àgbẹ̀kọ̀yà, bí Ìsọ̀lúdẹ̀rọ̀, bí vigilante, bí OPC. Kódà gan, àwọn èèyàn wa tó jẹ́ láti kanjú nu movement wa yìí, ẹ empower wọn. Mo pariwo kan, mo ti ń pariwo kan bọ̀ láti 2 years ago. Mo ní ẹ̀yin tẹ́ bá jẹ́ CDA chairman, ẹ̀yin tẹ́ bá jẹ́ local government chairman, Ẹ empower àwọn local security yín, torí tó bá ṣẹlẹ̀ tán, àwọn lẹ máa rí. Ẹ lè rí Nigerian Army. Nigerian Army ò lè jáde láì gbàṣẹ. Ọwọ́ àwọn wo ló ti fẹ́ gbàṣẹ? Ṣé ọwọ́ àwọn tí wọ́n dákẹ́, tí wọ́n dá sí bí wọ́n ṣe ń pa wá, ṣáwọn ló máa wá fún army láṣẹ pé kó lọ gbèjà yín? Ó dàbí ìgbà tí Yorùbá ń fẹjọ́ kàṣùkà ni. Bí mo ṣe rí fídíò tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀rù Ọlọ́run bá mi wípé so irú nǹkan báyìí wà nínú ìlú, irú nǹkan báyìí wà lẹ́kìtì yìí ni wọ́n pa ọba alákọ̀ọ́kọ́, wọ́n pa ọba ẹlẹ́kejì, wọ́n tún bọ́ sí ìlú Èkìtì ní Kwara, wọ́n tún pa ọba míì. Irú nǹkan tó tọ́ yìí dẹ̀ wálẹ̀, irú nǹkan tó tó yìí ó wà nílẹ̀, ẹ dẹ̀ lè fi hàn tí wọn. Ẹ dúró ná, kí ló ṣẹlẹ̀ sí Nigerian Air Force helicopter? Kí ló ṣẹlẹ̀ sí drone wọn? Drone tí wọ́n ní wọ́n yìn ní Kaduna, ṣé Kaduna ni wọ́n pe àbíbí kan tí wọ́n lọ ṣe mistake drop bomb? Kí ló ṣẹlẹ̀ sí drone yẹn nígbà tí wọ́n ń jí àwọn èèyàn gbé káàkiri? Ẹ wò tó ṣẹlẹ̀ ní Ìkòròdú níjẹta, ó ti dìjẹta báyìí. Ẹ wò tó ṣẹlẹ̀ ní ọ̀sán gangan táwọn ajínigbé tí wọ́n dẹ̀ operate, tí àwọn aráàlú dẹ̀ ń fídíò ẹ̀. At least mo ti fi fídíò yẹn fi hàn gbogbo wa, tí gbogbo wa dẹ̀ ti rí. Ẹ sọ fún mi, ṣé tí ẹni ṣe bá padà gbọ́ pé àwọn ajínigbé yẹn wọ́n pa àwọn ọlọ́dẹ ìbílẹ̀ méjì, wọ́n ní wọ́n pa àwọn, ó dà pé OPC ni wọ́n pè wọ́n, wọ́n ní wọ́n pa OPC méjì ní Ìkòròdú, wọ́n pa àwọn méjì ní ìgbà táwọn aráàlú tí wọ́n fi ẹ̀yìn barrack ní ibẹ̀ yẹn tí ó kódà pé Jordan Barrack níbẹ̀, ẹ̀yìn barrack gangan nìkan yẹn ti ń ṣẹlẹ̀. Àwọn aráàlú ń rí wọn bọ́ ṣe ń gbé àwọn ènìyàn lọ báyìí, wọ́n dẹ̀ ń fídíò. Mo fi fídíò yẹn wọ̀nyí. Later wọ́n lọ pe àwọn ọlọ́dẹ Èkó kan kẹ̀yìn náà mọ̀rọ̀ àwọn ọlọ́dẹ Èkó. Kí lọ́lọ́dẹ Èkó fẹ́ ní lọ́wọ́ tó fẹ́ fi fèsì àwọn ajínigbé? Wọ́n ní àwọn ọdẹ tí wọ́n jẹ́ bóyá OPC ọ̀ṣọ́, wọ́n ní wọ́n àtàwọn dá security kan, wọ́n follow àwọn kidnapper yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn kidnapper yẹn dẹ̀ pa méjì nínú àwọn ọlọ́dẹ Èkó yẹn, wọ́n pa. Ẹ jẹ́ kí n play kíní yẹn kó má dàbí pé máa bí ti gbé rọ́dé. Èmi ò ní sọ̀rọ̀ kí má ní evidence láéláé. Nǹkan tí màá lè defend mi kì í sọ. Wọ́n pa àwọn méjì lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí helicopter ọlọ́pàá Lagos State tí wọ́n máa fi ń parade kiri? Wọ́n ní bí àwọn army náà ṣe débẹ̀ báyìí tí wọ́n fẹ́ lọ fèsì wọn báyìí, ìbọn ló fi dá wọn padà. Kí ló dé táwọn army ò reinforce irú security tí ẹ gbé wá káṣí Sunday Igboho mọ́lẹ́jọ́ kìíní àná? There are more than 1,000 armor tank tí wọ́n gbé wá lé 400, patrol van tí Hilux tí wọ́n gbé wá jọ is more than 400. Kí ló ṣẹlẹ̀ sáwọn security yẹn? Kí ló ṣẹlẹ̀ sí armor tank yẹn? Kí ló ṣẹlẹ̀ sáwọn drone? Kí ló ṣẹlẹ̀ sáwọn helicopter? Kí ló dé tí ẹ lè lò wọ́n? Ṣó láwọn tẹ máa ń lò wọ́n fún ni? Ṣé kò ṣàwọn aráàlú lẹ torí wa rà á ni? Àbí ṣẹ́ fẹ́ sọ fún wa pé ogun nìkan lẹ́ ń lò fún, ogun lẹ̀ dìdì? Ẹ jẹ́ ń pè ọdún ìfún yín. Mo sì máa ọ̀kọ̀ọ̀rọ̀ fídíò tí mò ń sọ bọ̀, mo promise yín pé mo máa play ẹ̀. Tí bá dẹ̀ play ẹ̀, máa send ẹ̀ sẹ́fún wọn lọ lẹ́yìn kọ̀ọ̀kan. Mo tiẹ̀ ó wà lọ́kàn mi pé kí n play ẹ̀. Nǹkan tí mo kàn ń sá fún ni copyright, torí tí bá play ẹ̀ nísìnyí, àwọn tó ní fídíò yẹn tó wá rí i pé mo lò against àwọn, wọ́n lè padà fẹ́ fi fún mi ní copyright. Ẹ jẹ́ kí n play voice note fún yín. Ẹ máa gbọ́ o. Ó máa ṣe o. Ah, ilẹ̀ Yorùbá ti lọ, sọ́kò ti lọ. Ah.
Ẹ kú àfaradà. Incident kan ṣẹlẹ̀ ní Ìgbè Alágẹmọ. Wọ́n kidnap ọmọbìnrin kan, wọ́n ní Mrs. Ṣèyí ló ń jẹ́. Wọ́n kidnap ọmọ wọnú rà lọ.
Ẹ máa gbọ́ o.
Àwọn kidnappers. Wọ́n débẹ̀ ní àárọ̀ yìí, a sáré pé àwọn bàbá bàbá tó ṣe security ní àdúgbò wọn.
Ṣé ẹ gbọ́?
Wọ́n sáré pé wọ́n jẹ́ wọn, wọ́n sáré wá, wọ́n kó àwọn èèyàn wọn, àwọn security wọn gbogbo wọn láti gbogbo láyé gbogbo wọn wọlé, wọ́n wọnú inú àtàwọn tí 6 years, àwọn security wọn, wọ́n jọ pawọ́pọ̀, wọ́n wọ inú ìrà yẹn lọ, wọ́n wọ inú ìrà yẹn lọ. Ibi tó ti ṣe pásítọ̀ bá tù, wọ́n yin àwọn bíi mẹ́fà nínú àwọn security yẹn àti ti CDA o Àti tàwọn ti àwọn state, wọ́n yìnbọn ní ìbọn. Wọ́n gbá àwọn kan lọ sọ́sọ́ táwọn lóye ta ìbọn ara wọn. But àwọn local wọn tó wà láti ọ̀dọ̀ àwọn CDA yẹn, wọ́n pa méjì nínú wọn.
Ṣé ń gbọ́?
Wọ́n kú instantly torí àwọn Inú rà yẹn, àwọn yẹn náà front wọn fún wọn níbọn, wọn gbé bẹ̀rẹ̀ tó lè fi ta ọ̀pọ̀ àwọn yẹn náà mọ̀ ọ̀nà yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń
Wọ́n mọ̀ ọ̀nà yẹn lọ́sẹ̀ tọ̀ ibẹ̀ yẹn wọ́n mú àwọn security yẹn tẹ̀lé wọn lẹ́yìn àwọn méjì yẹn, àwọn ọkọ̀ gba ìlà ìbọn, wọ́n lè gbà. Àwọn tó kùnà tó jẹ́ security tó fara gbá ìwọ̀n kan lọ sọ́sítà. Nǹkan tí mo ṣe ń give information yìí, nítorí nǹkan tí ó ṣe ojú mi.
Ṣé ń gbọ́?
Nǹkan tí mo ṣe ń give information yìí, bàbá ní èèyàn kan tó bá di ní ọ̀la sí, wọ́n fẹsẹ̀ máa sọ news káàkiri wípé olè, àwọn olè wọ́n pa kidnapper méjì, wọ́n ní kìíní kan kìíní kan, wọ́n mú àwọn kidnapper kan, ìbọn bá àwọn kidnapper kan, àwọn kidnapper kan ní ó kú o. Àwọn security àdúgbò yẹn, àwọn náà kú o. Wọn ò rí àwọn kidnapper yẹn mú di bá ṣe ń sọ bá tí kìíní tí ọjọ́ yẹn fi ṣú. Wọn ò rí àwọn kidnapper yẹn mú o. Wọ́n dẹ̀ wà pẹ̀lú àwọn lady yẹn, wọ́n dẹ̀ retaliate bọ́n ṣe ń yìnbọn bẹ́ẹ̀ làwọn kidnapper yẹn retaliate padà, wọ́n yìnbọn padà tí ó gba àwọn ẹlẹ́ṣọ́ ààbò tàbí gbogbo àwọn lè yẹ gbogbo wọn pátá tó padà sẹ́yìn. Àwọn sọ́jà
Wọ́n wá ní padà sẹ́yìn.
Wọ́n láwọn gbọ́ ìró ìbọn àwọn ṣe wá síbẹ̀, kì í ṣe kó wọ́n pè wọ́n, wọ́n wá, wọ́n ní ìjọba sọ ní kí ló dé tí wọ́n ṣe tètè pè wọ́n láti àárọ̀ tí kìíní ẹ̀ ṣiṣẹ́ ni. But I believe pé bàbá kó pe àwọn local ones yẹn, báyìí ṣe máa pe àwọn tí kìíní yẹn tó máa wọlé, tó máa wò ibẹ̀ tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fi àwọn people yẹn sílẹ̀ nínú ibẹ̀ yẹn, oníkàlùkù padà lọ. Because kò sí security fún àwọn báyìí sí oníkàlùkù wọn live bó ṣe wù, kò sí security o. Ikú tó rẹ̀ ń sọ̀rọ̀ ní oníkàlùkù sọ̀rọ̀ ẹ̀. Tàbá ti ń rìn, tàbá ti gbẹ́sẹ̀ méjì síwájú, ẹ jẹ́ ká máa wáyé, bá gbé méjì sẹ́yìn, ká wọ ẹni. Kò síbi tí wọ́n ti wọ̀ wọ́n sí ní ọjọ́ ti bẹ̀rẹ̀ sí ní kidnap báyìí, ká ṣọ́ra o, oníkàlùkù wà vigilant. Ṣùgbọ́n tí bá ní èèyàn kan tó bá jáde àbí wọ́n sọ ní ìṣìwèrè kan nípa ẹ ní Alágẹmọ, àwọn méjì kú nínú àwọn tí wọ́n ṣe kíní kan, wọ́n pààyàn méjì, àbí wọ́n shoot àwọn tó kidnap lọ shoot tó ṣubú. Bàbá ní ọ̀kan tó jáde tó lọ ń sọ̀rọ̀ yẹn, Bàbá Sunday àti Jagaban, àwọn náà kú nínú àwọn èèyàn yẹn, nínú àwọn security àdúgbò tí wọ́n lọ síbẹ̀ láti lọ tàpá. Bàbá ní ọ̀kan tó lọ sọ òkú máa pa onítọ̀hún ní lọ́nà àwọn ilẹ̀ ṣàṣọ̀bùra. Bàbá lọ sọ ládàá tó lọ sọ̀rọ̀ pé nínú àwọn tó kú yẹn o, àwọn kidnapper ni. Tó bá tí gbogbo tí ìyẹn fi ṣẹlẹ̀, kò sí anybody tó rí tó tí wọ́n rí àwọn kidnapper yẹn kó wọn ò dẹ̀ wọ́ ọbẹ̀ lọ. Àwọn people tó wọ́ ọbẹ̀ lọ tán lọ tán dúró pé àwọn lè rí traces, wọ́n rí traces yẹn, wọ́n rí sáwọn people yẹn, wọ́n lè lọ, wọ́n dá àwọn gbogbo padà. Tó a bá ní ẹ̀rọ tó wá lọ sí kọ̀rọ̀ kan àbí tó lọ sọ̀rọ̀ kan pé ẹ àwọn kidnapper wọ́n shoot yẹn, ògùn apá nígbà yẹn ẹ̀ máa fẹ́ ó máa fi ilẹ̀ wọn ṣaṣọ bóra ni. Ó dẹ̀ ṣe máa rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní ká kò ṣọ́ra ní time tàwa yìí, we have to be very very vigilant ní time tàwa yìí. Wọ́n ti wọlé lọ báyọ̀ tẹ́lẹ̀ yìí sìn, iṣẹ́ site ló lọ, ó lọ wo site yìí, site kékeré ló fẹ́ lọ wọ ibẹ̀ ni wọ́n ti dúró dè bẹ̀, wọ́n fi ẹ̀mí dé wọn lọ wọnú ilé ra yẹn lọ, inú ra yẹn lọ wọ o. So ní ká wà very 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 careful ní time tàwa yìí o, a gbọ́dọ̀ wà very very careful. Ẹ ṣé.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n pa security méjì nínú àwọn security tí wọ́n fẹ́ lọ face àwọn kidnapper, wọn ò gbébọn dání. Ara nǹkan tá à ń sọ leléyìí, ẹ empower àwọn local securities. As a matter of fact, ó jẹ́ kámọ̀tẹ́kùn wà l'Ékòó. Ìdí tí àwọn Àmọ̀tẹ́kùn ọ̀ṣọ́ tí wọ́n ṣe wà messed up ni wípé wọ́n lọ ń fi ọ̀nà ìwé ṣe. Ṣé ìwé ló fi ń jagun ni? Ṣé ìwé ló fi ń fèsì àwọn afẹ̀míṣòfò? Ṣèbáwọn tó lóògùn bí àrọ̀ ni tó dúró dáadáa. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀, nígbà tó fẹ́ dá Àmọ̀tẹ́kùn ilẹ̀, wọ́n pe Chief Sunday Igboho. As a matter of fact, Chief Sunday Igboho ló fẹ́ fi head wọn. Ìgbà tó wá di pọ́ fẹ́ sọ́ di ìlànà ìjọba pé kó jẹ́ pé online lọ́tí wọn máa lọ apply ní Chief Sunday Igboho yarí pàwọn lọ́wọ́ bẹ̀, torí wọ́n mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn èrè, torí wípé àtòkè làṣẹ ti máa máa wá. Kidnap, àwọn ajínigbé á máa operate, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa pè òkè pé ẹ sà, ṣé ká lọ síbẹ̀ sà, ṣé ká má lọ?
Gbogbo àwọn nǹkan yẹn ẹ politics ni. Lórí fídíò tí mo ní, ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé mo máa low volume fídíò yẹn torí copyright, máa play ẹ̀ fún yín. Ṣùgbọ́n èyí tẹ́ bá tún fẹ́ fídíò yìí, ẹ pè mí, ẹ pè mí sórí nọ́mbà tí mo fi máa ń send àwọn details sí yín. Mo máa send fídíò yẹn fún yín. Now, phone number tẹ́ máa pè mí sí ní WhatsApp tẹ́ máa fi gba fídíò yìí ní +229 57747970. Tẹ́ bá wò sàlẹ̀, máa rí nọ́mbà yẹn tó ń lọ: +229 57747970, +229 57747970. WhatsApp tẹ́ máa pè mí sí lè tẹ́ máa request fún fídíò yẹn. Now, ẹ jẹ́ play fídíò yẹn. Mo bọ̀, mo fẹ́ gbé sí landscape tí ẹ máa lè rí wò dáadáa, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ìjọba wa ọmọ bọ́ ṣe ń tọ̀yàn gan. Tó bá sọ pé kọ́ tàn èèyàn, wọ́n fi títọ̀yàn fi rán àwọn ìjọba wa ni. Náà ẹ wò kẹwàá àwọn àmìbọ̀ ṣe ń ya wọlé sí ìpínlẹ̀ Èkìtì. Mo yọ sound yẹn kúrò torí copyright ni. Wọ́n ti kó àwọn army wọlé sékìtì. Ẹ kó àwọn army wọlé, wá ń blow siren, ẹ ń ṣe press up níta gbangba. Ṣé àwọn tẹfẹ́ lọ bá nu pé ṣé wọ́n ní spy níta ni? Débi pẹ̀lú kọ́ máa ṣe press up. Ẹ̀rín Nàìjíríà máa ń pa mí gan. Àwọn tó yẹ kẹ́ bombard kí ẹ kábọ̀ mi tó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yìí, ẹ message mi, mà mo promise yín pé màá send ẹ̀ sí yín. Kọ́ wá ní káwọn army máa ṣe press up níta gbangba, ẹ̀mí kàn pa mí ni. Èkìtì nìyẹn o, Èkìtì ni ẹ̀ ń wò yẹn o. Wọ́n ti kó àwọn army síbẹ̀ bám. Bó làwọn army wà látijọ́ yìí? Bó làwọn army yìí wà? Ṣe láwọn army wọ̀nyí ṣe press up bí primary school? Ẹ láwọn army wọ̀nyí ṣe press up. Àwọn army tó fẹ́ lọ fèsì wọn ní inú igbó Èkìtì nìyẹn o. Kẹríṣẹ́ wọ́n ń pèsè fún àwọn army. Ibo làwọn army yìí wà látijọ́ yìí? Na true, my brother, Mr. Adeniyi Matthew. Ẹ bá wa share fídíò yìí kó lọ viral, kẹjọ tó yọ lọ́hùn. Mr. Adeniyi Matthew, ẹ share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, ẹ share. Ẹ rí i pé mo ti play fídíò yẹn bẹ́ẹ̀ yẹn. Àwọn Nigerian Army ẹ̀ ń bọ̀ níta gbà, ẹ fẹ́ lọ ká àwọn tó ń jíyàn gbé mọ́. Ṣe bó jẹ́ kẹ́ lọ bí tẹ́ ń lọ direct, ìgbẹ́ ọkọ̀ wá showcase náà. Ẹ kọ́kọ́ wá bá àwọn press sọ̀rọ̀. Ẹ mọ̀ páwọn ará bíi náà wo ewu kẹ́ ẹ̀ mọ̀ pọ́n wo social media. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ṣí Facebook account pẹ̀lú orúkọ Yorùbá. Yes, wọ́n máa ṣí pẹ̀lú orúkọ Yorùbá. Wọ́n bí a ṣe ń ṣe program, wọ́n pọ̀ lórí program wa gan. Àwọn Nigerian government dey fake us ní jàre, you see. Brother Adéníyì, bá wa share fídíò yìí. Ẹ kò yà mí lẹ́nu tó bá sọ pé wọ́n fake wa. I'm not surprised. Ẹ fẹ́ lọ ká àwọn ajínigbé mọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá assemble síbì kan náà, ẹ bá àwọn press sọ̀rọ̀, ẹ sọ nǹkan tẹ fẹ́ ṣe, pé ẹ ti dé nísinsìnyí, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ nísinsìnyí báyìí báyìí, pé kò ní sí àárọ̀, kò ní sí ọ̀sán fún àwọn tó ń jíyàn gbé ní gbogbo Èkìtì, pé ẹ fẹ́ wọnú gbé Èkìtì lọ báyìí nísìnyí, káwọn tí wọ́n ń ṣiṣẹ́, kí àwọn àgbẹ̀ tó ń ṣiṣẹ́ lóko kó fọkàn wọn balẹ̀ báyìí pé peace ti dé, kíní kan ti dé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ sọ fún mi, sáwọn tó wà lúgbó yìí, ṣé wọ́n ní máa wò yín láì? Ṣé wọ́n ní múrálẹ̀? Àtijọ́ yìí tí wọ́n ti ń pa àwọn èèyàn, níbo làwọn army yìí wà? Where are these soldiers? Níbo ló wà? Ìyẹn mo fi sọ fún yín wípé ẹ má blame àwọn army, ẹ má blame DSS, ẹ má blame àwọn combatant, ẹ má blame àwọn mobile police, because they cannot do anything without order.
Ìgbà tí wọ́n pa ọba nísìnyìí, wọ́n get order láti lọ sínú láti wá showcase. Torí as a matter of fact, ṣé nígbà táwọn army tí wọ́n fẹ́ lọ tákù àwọn ọmọ Ìgbò ní ilẹ̀ Ìgbò, tí wọ́n wá àwọn IPOB káàkiri, ṣé wọ́n assemble síbì kan ni? Ẹ jẹ́ ká bára wa sòsò tọ̀rọ̀ náà. Nígbà táwọn army tí wọ́n wọlé sílẹ̀ Ìgbò tó fẹ́ lọ máa fish àwọn IPOB, ṣé wọ́n kọ́kọ́ dé síbì kan tí wọ́n kọ́kọ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ tó fi wọ́n lọ́kàn balẹ̀? Ṣé wọ́n kọ́kọ́ sọ yẹn ni? Ṣèbí ṣe kọ́ lọ́ wọlé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn gidi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin shell, tó yin LR, tó yin RPG, tí wọ́n yin, tó ní àwọn ìbọn tó lágbára láì sọ fún anybody nílùú. Kílé tí wọ́n ṣe the same thing nísìn? Ẹ má máa jẹ́ ká máa tanra wa. Bèbí ti ṣẹ́jú. Gbogbo àwọn format tó ń lò yìí na old school format, format tí ò gbọdọ̀ jẹ́ ọmọdé mọ́ gan ni.
Àti èèyàn 10, àmọ́ ní ọ̀dọ̀ tèmi, kọ́dà yàtọ̀ sí èyí tí mo sọ sínú gúrúùpù yìí, wọ́n ní ká fẹnu jíṣẹ́ ní káàkiri.
I've shared it. God bless you, my brother. Ẹ̀yin náà ẹ wò, kí ni àwọn ìjọba wa ń ṣe gbogbo eléyìí sí? Kí ló ń ṣe gbogbo eléyìí sí? Ok, kí ló dé tí wọ́n place manhunt láwọn ará bíi látọjọ́ ẹ̀? Kí ló dé? Ok, ṣèbí ìgbà tó bá wá sílé ṣe Sunday Igboho, ṣé wọ́n sọ fún anybody nílùú ni? At least àwọn tó wà nínú fíìmù yìí tó yẹ pé wọ́n wà ní àwọn tí DSS kó, wọ́n ní àwọn DSS mẹ́fà péré ló wà nínú wọn. Wọ́n ya Èkìtì kan náà ni wọ́n yà tí wọ́n ti lọ kó àwọn army more than 400 Hilux, tí wọ́n kó army, tí wọ́n kó àwọn combatant gbogbo oríṣiríṣi. They are close to 1,000 men tó wá sílé Chief Sunday Igboho lóru. Wọn ò ṣe ya wọnú gbó yẹn lóru. Ẹ wọn ò ṣe ṣèṣèdè pé okay o, from 8 o'clock kí everybody wọnú lé o, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ o, kọ́ má sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, kọ́ dẹ̀ kàn sínú igbó, kó dẹ̀ di tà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  tó bá ní nǹkan ṣe. Ẹ wo tó ṣe sílé Chief Sunday Igboho. Ṣé wọ́n fún anybody ní notice ni? Ṣèbí intelligent lọ fi ṣiṣẹ́ yẹn? Ṣèbí wọ́n plan alábọ̀dé kan sáàrin wa ni? Wọn ò ṣe lo the same format láti lọ kọlu àwọn ará bíi? After all, Chief Sunday Igboho gan, wọn ò ṣe anything as far as gbogbo ilẹ̀ Yorùbá is concerned. Yes, as far as Yorùbá land is concerned, Chief Sunday Igboho has done nothing, has done nothing wrong to humanity. Ẹ wo táwọn olórí burúkú ti ṣe fún ilẹ̀ Yorùbá. Ah! Ìgbòho òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, ọmọnàmọpa, transformer fẹni tí ó níná, aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ọ̀rìnkílẹ̀ mìtì tí gbogbo ìran Yorùbá. Ìgbòho òòṣà, owó baba dami, ah, owó baba Tóyọ̀sí, kó baba ìyá Yọ̀mídé. Ẹ wo tẹ ṣe sí, ẹ mú, ẹ mú, ẹ kì í ẹran bí òrẹ́ lẹ pé ni. Ah, ń tẹ ṣe fún Ìgbòho, ẹ ṣe ṣe fáwọn tó ń dẹ̀mí àwọn ènìyàn légbodò tí ó ti pọ̀ jù ní, ó ti pọ̀ jù. Tẹ bá bá wọn lójijì gíjà. Country mélòó ni wọ́n ti ń ṣètẹ̀sí Nigerian Army? Èmi ò blame ẹ̀yin Nigerian Army bí wọ́n ṣe ní kẹ́ ṣe ṣe lẹ ṣe ṣe yẹn. I swear to God Almighty, I did not blame Nigerian Army for anything. Mi ò blame àwọn Nigerian Army for anything. Order tó bá fún wọn ni wọ́n máa tẹ̀lé. Army will always follow the last, obey the last command. Kọ́ máa pa ìyá ẹ̀ báyìí, kí àwọn ajínigbé kọ́ máa pa ìyá àti bàbá ẹ̀ níwájú army báyìí, wọn bí aláìyá army yẹn rí kí ó yin single bullet, kò dẹ̀ lè gbèjà ìyá ẹ̀ tí wọ́n bá fún ní last order. Ara àkọ́ tó ń ba ayé wa jẹ́ ní orílẹ̀-èdè yìí nìyẹn. Ìyẹn làwọn àgbààgbà kan fi ń pariwo wípé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n fún wa ní state police, kó jẹ́ wípé ajínigbé, anybody tó bá ti mú o, state ló máa ṣèdájọ́ ẹ̀, kò ní di okay.
Ẹ̀yin náà, jẹ́ ká ti bìṣáná kíyèsí oògùn. Fúlàní pààyàn. Ẹni tó head Nigerian Army, kìran Fúlàní ni. Ẹni tó head Nigerian DSS, kìran Fúlàní ni. Ẹni tó head àwọn ọlọ́pàá, Fúlàní ni. Gbogbo àwọn cabal tó yí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo kàn fi ṣe example ni o, ẹ̀rí tó yí gbogbo àwọn cabal tó yí Buhari ká, tó yí Buhari pa, tó yí Buhari pa, tó yí Buhari ká, gbogbo wọn Fúlàní ni wọ́n. Ẹ sọ fún mi, tó bá mú Fúlàní kó pààyàn, báwo ni wọ́n ṣe fẹ́ ṣẹ̀wọ̀n? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣèdájọ́ tó yẹ? More than 5,000 ajínigbé ni Buhari fún amnesty. More than 5,000 afẹ̀míṣòfò ni Muhammadu Buhari fún ní amnesty. Ṣùgbọ́n Chief Sunday Igboho, èèyàn kan ṣoṣo, láti kí ló tiẹ̀ ṣe? Wọ́n ṣe kọ́kọ́ ilé bàbá ọmọ gbọmọ lẹ́rù. Bàbá wa ń bọ̀ nílé, wọ́n bọ̀ wá bá wa nílé, tí ó dẹ̀ sí mímì nǹkan tó máa mì wọ́n. Ilé bàbá ọmọ ń gbọmọ lẹ́rù, bàbá ń bọ̀ nílé, wọ́n bọ̀ wá bá wa nílé. Yeah, read my lip. Bàbá wa ń bọ̀ nílé. Bàbá wa ń ṣe kí ni? Wọ́n ń bọ̀ nílé, wọ́n ń bọ̀ nílé. Ẹ̀ka díẹ̀ ká polówó ọjà kí a tó bọ́ sí next line of action.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí.
Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Láàólà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.